Ẹ kú ọ̀lẹ́ o. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sétí ìgbọ́yín láti kànnì BGI TV. Olóyè Adéolú Dámilọ́lá Josephs lóníròyìn. Ṣáájú kí ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ìjọba àpapọ̀ ti ṣetán láti máa gba owó orí ìdá 5 lórí lílo ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Fún ti ayẹyẹ àjọ̀dún ọjọ́ àwọn òṣìṣẹ́ ti ọdún 2023, Tinubu ti fi léde wípé owó tó tó gbọ́ bùkátà lòun ó máa san fún àwọn òṣìṣẹ́ dípò owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. Adarí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà ti gbóríyìn fún ipa ribiribi tí àwọn òṣìṣẹ́ ń kó ní òní tí ṣe àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ti ṣe àtúnyẹ̀wò sí ọjọ́ orí tí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò mọ̀ fẹ̀yìntì nínú iṣẹ́ ìjọba. Àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú ni wọ́n ti pa ènìyàn tó ń lọ bí 40 ní ìpínlẹ̀ Kebbi, tí wọ́n sì jí àwọn èèyàn bíi mélòó kan gbé tòun ti ọkọ̀ méjì ní ìpínlẹ̀ Zamfara. Àwọn ajagunbalẹ̀ ni wọ́n ti ṣìkà tí wọ́n sì ti dá wàhálà sílẹ̀ lágọ̀ọ́ ara ọ̀kan lára àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Èkó tí wọ́n tún ba irè oko rẹ̀ jẹ́. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti ṣetán láti máa gba owó orí ìdá 5 lórí lílo ẹ̀rọ ìbánisọ̀rọ̀, yálà alágbèéká tàbí ti orí tábìlì tòun ojú òpó ìkànnì àjọlò. Láìka ọ̀rọ̀ tí alákòóso fún ìbáraẹnisọ̀rọ̀ tòun ètò ọrọ̀ ajé ìgbàlódé Isa Pantami èyí tí ó sọ kúrò tó ní ìjọba àpapọ̀ wọ́n ti ṣetán láti yọ owó ọ̀hún kúrò lọ́dọ̀ tiwọn. Lóṣù kẹsàn-án ọdún tó kọjá ní ìjọba àpapọ̀ gbé ẹsẹ̀ lé sísan owó orí náà lẹ́ka ìbáraẹnisọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́. Ìsúnsíwájú yìí ní Pantami fúnra rẹ̀ kéde lákòókò ìfilọ́lẹ̀ ìpàdé ìgbìmọ̀ aláṣẹ lórí owó orí náà fún ẹ̀ka ètò ọrọ̀ ajé ti ìgbàlódé. Gẹ́gẹ́ bí alákòóso ọ̀hún ṣe jẹ́ kó di mímọ̀, ẹ̀ka ìsọfúnni, ìmọ̀ ìjìnlẹ̀ tòun ìbáraẹnisọ̀rọ̀, pàápàá ẹ̀ka iléeṣẹ́ ìbáraẹnisọ̀rọ̀ ni wọ́n ti di ẹrù wíwúwo wọ̀ lọ́rùn, èyí tí yóò ṣàkóbá fún wọn bí ìjọba kò bá ṣàmójútó rẹ̀. Aláṣẹ tuntun àṣẹ̀dìbòyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣèlérí wípé òun yóò mú kí ayé ó dẹrùn fún àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí. Nínú lẹ́tà tí ó fi ránṣẹ́ láti lè sàmì sí àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ fún ti ọdún yìí ló ti ń sọ wípé ìṣèjọba òun kò ní ṣàì fi ọwọ́ ba gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti lè mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ òṣìṣẹ́ kí wọ́n ní ìrónilágbára tó dáa. Tinubu sọ wípé ìṣèjọba yìí yóò wá ọ̀nà tí àwọn òṣìṣẹ́ fúnra wọn tí wọ́n lè máa gbọ́kànlé iṣẹ́ ọwọ́ wọn láti lè tó wọn jẹ nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí láti lè ṣe ìdájọ́ tó jẹ́ òdodo sí i. Ó ní ìjà yín yóò jẹ́ ìjà mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, nítorí wípé ìbí òjùbí bá a ṣe bẹ̀rù náà lábọ̀mọ́. Adarí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà ti gbóríyìn fún ipa ribiribi àwọn òṣìṣẹ́ níbi ayẹyẹ ọjọ́ ti àwọn òṣìṣẹ́ ti ọdún 2023. Nínú ọ̀rọ̀ tí Gbàjàbíàmílà fi léde láti ọwọ́ agbẹnusọ rẹ̀ Lánrè Lásìsì, ó ní àwọn òṣìṣẹ́ náà ti ṣiṣẹ́ takuntakun láti ọdún yìí wá, nítorí náà wọ́n yẹ fún dídáwọ́ dùnú pẹ̀lú wọn ní gbogbo ìgbà, kì í ṣe ọjọ́ àwọn òṣìṣẹ́ nìkan. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà kò lè gbèrú láìsí ìsapá tàbí ìfarajìn ní gbogbo apá ẹ̀ka. Ó sì rọ̀ wọ́n láti túbọ̀ ṣe púpọ̀ sí i fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí ti sọ wípé àwọn tí ń fojú sọ́nà láti lè ṣe ayẹyẹ àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà fún ti ọdún yìí pẹ̀lú àkórí tí wọ́n pè ní àwọn òṣìṣẹ́, ẹ̀tọ́ àti ìgbáyégbádùn lẹ́ka ti ètò ọrọ̀ ajé tó ní í ṣe pẹ̀lú ìdájọ́ òdodo. Àwọn tí wọ́n ti jẹ́ adarí tẹ́lẹ̀ rí fún ẹ̀ka ti àwọn òṣìṣẹ́ àti àwọn tí wọ́n ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́ lẹ́ka ti àwọn òṣìṣẹ́ àti àwọn oníṣẹ́ ọwọ́ Trade Union Congress TUC tòun NLC ni wọ́n ti sọ wípé gbogbo wa lápapọ̀ ńlá ti jọ ń fojú sọ́nà fún níní ìgbé ayé tó dára nígbà tí wọ́n pàdé pọ̀ ní Eagle Square tí ń bẹ ní ìlú Àbújá fún ti ayẹyẹ ti ọdún 2023. Ní ọdún yìí wọ́n sọ wípé yóò jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ̀ wípé ìgbà tó kẹ́yìn rèé fún aláṣẹ Muhammadu Buhari láti lè ṣe àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ pẹ̀lú wọn gẹ́gẹ́ bí aláṣẹ lórí ipò. Nínú ẹ̀ náà ni wọ́n ti wá ń sọ wípé Àwọn tí ń gbìyànjú láti ṣe iṣẹ́ ìwádìí lórí fífi owó tó ń lọ bíi bílíọ̀nù 12 ránṣẹ́ tí iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ti ilẹ̀ òkèèrè àti fífò lókè àwọn ọkọ̀ ojú òfurufú láti lè ra àwọn tírọ̀kì ọkọ̀ àjàgbé eléjò bíi 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó mọ̀ ṣiṣẹ́ panápaná. Nínú ọ̀rọ̀ yìí tí ẹni tí í ṣe alága àpapọ̀ fún àjọ NLC, Comrade Joe Ajaero, tó sọ, ó ní ìmúdọ́gba ó yẹ kó lè wà, ìlànà pínre láre fún àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn yòókù. Nígbà tí ẹ bá ń fún wa ní owó òṣìṣẹ́ èyí tí ò bójú rí, tí ó sì jẹ́ wípé àwọn ẹ̀tọ́ tó yẹ ká ní ní àwọn ibi iṣẹ́ wa òun ni wọ́n ń fi ẹ̀tọ́ dù. Fún ìdí èyí kò fi hàn wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan náà òun ni gbogbo wa. Ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ̀rọ̀ lórí wíwó àwọn ilé bíi mélòó kan ní agbègbè Àjàó nítorí wọ́n ń dí àwọn aráàlú tòun pápákọ̀ òfurufú lọ́wọ́. Adarí àpapọ̀ fún àjọ ìjọba tó ń ṣàmójútó agbègbè Gbọ́láhàn Òkì ló ti ṣàlàyé ìdí fún ìwópalẹ̀ náà, tó sọ wípé ilé 12 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n ti sàmì sí láti wó láti ọwọ́ ìjọba ti ìpínlẹ̀ Èkó. Òkì sọ wípé ojú ọ̀nà ọ̀pá epo ni wọ́n kó àwọn ilé náà sí, tó sì ti ń ṣe ìdíwọ́ tó súnmọ́ pápákọ̀ òfurufú Murtala Muhammed láì gba àṣẹ látọwọ́ ìjọba àpapọ̀ nípasẹ̀ àjọ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ojú òfurufú àti ìjọba ìpínlẹ̀ Èkó, yàtọ̀ sí gbígba ìwé àṣẹ. Orí ọ̀pá epo tó lọ sínú ọgbà pápákọ̀ òfurufú ti ìlú Ìkẹjà òun gan ni wọ́n kọ̀ sí. Àwọn agbébọn ti pa ènìyàn tí ò dín ní 40 ní ìpínlẹ̀ Kebbi gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Wọ́n ló wáyé ní abúlé kan tí wọ́n ń pè ní Danumaru ní ìpínlẹ̀ Kebbi, tí ènìyàn 40 ọ̀tọ̀ọ̀tọ̀ sì gbékuru jẹ lọ́wọ́ ẹbọra pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọlọ́pàá 6 ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn agbébọn ọ̀hún ní ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n bá ọwọ́ ẹ̀yìn wọ́n bá bẹ̀ wọlé sí abúlé náà kó tó di pé àwọn ènìyàn náà ronú láti lè tètè bẹ̀rẹ̀ sí sálọ. Àwọn tí wọ́n ń pa wọ́n ọ̀hún ló jẹ́ wípé nígbà tí wọ́n débẹ̀, àwọn nǹkan tó jẹ́ ohun abẹ̀mí tí wọ́n ń sìn òun ni wọ́n kó, tó sì jẹ́ pé àwọn ènìyàn tí wọ́n ń bẹ lágbègbè náà tí wọn ò ní ẹnikẹ́ni tó lè jẹ́ olùrànlọ́wọ́ fún wọn ni wọ́n ń sìn ín. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà bíi 6 tí wọ́n gbìyànjú àti dáàbò bò wọ́n lẹ̀mí tàwọn náà tó tún bọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Lára àwọn tí wọ́n jẹ́ ọlọ́dẹ nínú abúlé náà ló ń sọ wípé òun tí àwọn lo odindi wákàtí 3 ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti ń fi ọta ìbọn ṣọwọ́ síra wọn ní tàkòtàkò, èyí tí ó ba gbogbo abúlé ọ̀hún jẹ́ ní ọwọ́ òwúrọ̀ kùtù lọ́jọ́ àìkú Sunday. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, wọ́n ní àwọn tí wọ́n jẹ́ agbébọn náà wọ́n yìnbọn títí tí tó jẹ́ wípé àwọn tí wọ́n ní abúlé yẹn, ìyẹn àwọn olùgbé abúlé ọ̀hún, ni wọ́n pàdánù àwọn nǹkan tó jẹ́ ohun nǹkan ọ̀sìn wọn pẹ̀lú pé wọ́n tún dá ẹ̀mí àwọn ènìyàn tó jẹ́ bí 40 légbodò. Àjọ tó ṣàmójútó ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga ti kéde wípé èsì ìdánwò fún ti ọdún yìí yóò jáde ní ọ̀la ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2023. Agbẹnusọ wọn Fabian Benjamin ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọn ò láǹfààní láti kọ ìdánwò wọn, tó sì jẹ́ pé látọwọ́ àjọ JAMB òun ni wàhálà ọ̀hún ti wọ́ wá. Ìdánwò tiwọn ni wọ́n kọ lọ́jọ́ Sátidé ọjọ́ 6 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ó ní àwọn wọ̀nyí ni wọ́n ti ṣàyè fún ní ibùdó ìdánrawò, àmọ́ tí wọn ò ní àǹfààní láti kọ ìdánrawò náà, tó fi mú àwọn tí àyẹ̀wò wọn tí ó ní ìdènà. Àwọn ajagunbalẹ̀ ni wọ́n ti mú ìpalára dé bá ẹnìkan tó jẹ́ àgbẹ̀ ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì bà gbogbo àwọn nǹkan abẹ̀mí rẹ̀ tí ó ń bẹ nínú ọgbà rẹ̀ tí wọ́n bà á jẹ́. Ẹni tó jẹ́ àgbẹ̀ ọ̀hún tó kọ rẹ̀ ń jẹ́ Ezenwa Ikenna ni wọ́n ní lọ́ọ́lọ́ọ́ báyìí ó ń mójútó ojú ọgbẹ́ èyí tí ń bẹ lára rẹ̀, tó jẹ́ pé àwọn kan tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ajagunbalẹ̀ tí wọ́n ya wọ agbègbè kan níbi tó ń gbé nítòsí Festac ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Sunday. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde, wọ́n ní wọ́n fi àdá ṣá yánnayànna nínú ọgbà rẹ̀ níbi tó ti ń bójútó àwọn nǹkan abẹ̀mí ẹ̀, ìyẹn ti Ikenna tó wà ní 6th Avenue, Festac Town, ni wọ́n ṣe ìkọlù sí i pẹ̀lú gbogbo àwọn nǹkan ọ̀sìn ẹ̀ àti ara tòun náà. Lásìkò Ìkọlù ọ̀hún ni wọ́n ní àwọn nǹkan abìyẹ́ èyí tí ó ń sìn níbẹ̀ náà ni wọ́n tún ṣekú pa, kì í ṣe pé wọ́n ṣèjàmbá fún ẹni tó dìídì ní àwọn nǹkan ọ̀hún nìkan. Nígbà tí Ikenna tó jẹ́ wípé níbi ọwọ́ orí rẹ̀ ọgbẹ́ wà lára rẹ̀, lára àwọn apá rẹ̀ náà ọgbẹ́ náà wà lóríṣiríṣi. Àwọn tí wọ́n sì tún jẹ́ òṣìṣẹ́ fún nínú ọgbà rẹ̀ náà, àwọn náà tún farapa. Láìka bí ìṣẹ̀lẹ̀ yìí bó ṣe gògò sí, wọ́n ní wọ́n gbìyànjú láti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Àwọn ọlọ́pàá sì sọ wípé àwọn kó àwọn ajá kan sílẹ̀ láti lè dáàbò bo òun náà lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ olùkọlù ọ̀hún. Lóríṣiríṣi ọ̀nà òun ni àjọ tó ń rí sí ọ̀rọ̀ ilégbèé ti àpapọ̀ tí wọ́n ní wọ́n gba àwọn ilẹ̀ lọ́wọ́ rẹ̀ láti má jẹ́ kó tẹ̀síwájú lórí iṣẹ́ oko èyí tó ń ṣe níbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ní ọjọ́ 24 oṣù kẹrin ọdún 2023, ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ ọkùnrin ajagunbalẹ̀ ọ̀hún ni wọ́n wá sínú agbègbè wọn tí wọ́n sì ń sọ wípé kí òun bọ́ta lọ́rọ̀yàn, pé bí òun ò bá bọ́ta láì ṣe pé òun mọ̀ wọ́n, àwọn ó sì ṣe ìpalára fún un. Ó gbìyànjú láti fẹ́ pe àwọn ọlọ́pàá, ṣùgbọ́n àwọn tí wọ́n wá bá òun, wọn ò jẹ́ kó láǹfààní láti pe ọlọ́pàá. Wọ́n ní wọ́n lọ bí 50 níye. Ìròyìn ilẹ̀ òkèèrè. Aláṣẹ orílẹ̀-èdè Turkey Recep Tayyip Erdogan ní ìròyìn ti fi léde wípé ó ní àwọn ọmọ ológun tí wọ́n wà tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Turkey tí wọ́n wà ní ìlú Syria, wọ́n ti pa adarí àjọ àwọn ẹlẹ́sìn mùsùlùmí ISIS. Erdogan sọ wípé ẹ̀mí ti bọ́ lẹ́nu Abul Hussein al-Qurashi gẹ́gẹ́ bí iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí orílẹ̀-èdè Turkey tí wọ́n gbé jáde lọ́jọ́ Sátidé. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ìlú Jindires tó jẹ́ abúlé apá àríwá Syria ní nǹkan bíi máìlì 4 sí ààlà ẹnubodè Turkey, òun ni wọ́n ti pa á. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tún ti gba àmì ẹ̀yẹ wúrà lánàá, tó sì ti sọ àmì ẹ̀yẹ wọn di 6 nínú ìdíje àwọn tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ ọdún 18 ẹlẹ́ẹ̀kẹrin irú rẹ̀ àti ẹlẹ́ẹ̀kẹẹ̀ẹ́dógún tí àwọn tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ 20 ọdún ní ìlú Ndola, orílẹ̀-èdè Zambia. Lápapọ̀ wọ́n ti ní àmì ẹ̀yẹ wúrà bíi 4, fàdákà ẹyọ kan, bàbà ẹyọ kan. Ọpẹ́yẹmí Ọ̀kẹ́ gba àmì ẹ̀yẹ wúrà ní ìpele eré orí ọ̀dàn oní 400 mítà tí àwọn tí ọjọ́ orí wọn bẹ lábẹ́ 20 ọdún. Bákan náà ni Samuel Ogazi tí òun náà gba àmì ẹ̀yẹ wúrà ní ìpele àwọn tí ọjọ́ orí wọn bẹ lábẹ́ ọdún 18. Ṣáájú èyí, Fejiro Njoma tòun Grace Oshiopo ni wọ́n ti gba àmì ẹ̀yẹ wúrà fún fífò ní ìbẹ̀rẹ̀pá ìdíje ọ̀hún. Èyí ló pin ìròyìn àgbáyé tó ti dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV. Ká tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí ìgbọ́yín wípé ìjọba àpapọ̀ ti ṣetán láti máa gba owó orí ìdá 5 lórí lílo ẹ̀rọ ìbánisọ̀rọ̀. A ò ṣàìjẹ́ kẹ́ mọ̀ wípé aláṣẹ tuntun àṣẹ̀dìbòyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣèlérí fún àwọn òṣìṣẹ́ wípé òun ó san owó oṣù èyí tó tó gbọ́ bùkátà fún wọn dípò owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. Adarí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ nípasẹ̀ ipa ribiribi wọn. A ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn agbébọn, àwọn adúnkokò ni wọ́n ti pa ènìyàn tí yóò dín ní 40 ní abúlé kan ní ìpínlẹ̀ Kebbi. Àwọn ajagunbalẹ̀ ni wọ́n ti láǹfààní àti lọ fa ìpalára ìkọlù fún ọ̀kan lára àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Èkó tí wọ́n sì ba àwọn nǹkan èyí tó jẹ́ ohun abìyẹ́ tó ń sìn nínú ọgbà rẹ̀ tí wọ́n gba ẹ̀mí lẹ́nu àwọn náà. Lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, a ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé aláṣẹ orílẹ̀-èdè Turkey Recep Tayyip Erdogan ti kéde wípé àwọn ológun òun tí wọ́n wà ní ìlú Syria wọ́n ti pa adarí àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Lábẹ́ ìròyìn eré ìdárayá, ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tún ti ṣe bẹbẹ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nípa gbígba àmì ẹ̀yẹ wúrà lánàá mẹ́rin míì, eléyìí tó wá sọ gbogbo àmì ẹ̀yẹ wọn lápapọ̀ tó ti sọ ọ́ di 6. Kó tó di pé àmọ́ lọ, fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti àlàyé, ẹ lè tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, ìyẹn Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ìkànnì afàwòrán ìbánidọ́rẹ̀ẹ́ wa Instagram, gbàgede ìmọ̀_22, lójú òpó ìkànnì YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Títí dìgbà yẹn táàtún láǹfààní àti pàdé, Olóyè Adéolú Dámilọ́lá Josephs lórúkọ mi. Ire àtayọ̀ lọ́ọ̀dẹ̀ wa, a kú ìgbádùn àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́. Jẹ́ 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 o.